Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àwẹ̀ Peter. Ah, come back, Peter. Okay, come back, little black man. Wow. Ó ní jẹ pépà. Ọ̀rẹ́ mi, kí ló gbà? Odó olójú ẹja. Ṣíkì ṣíkì ṣíkì. Don't say short to me, please. I'm a responsible son. What of this one? My name, my name, my name. There is no Ajebota here from Ikorodu Grammar School. We see you people. Let me ask you guys again. Songs of those days and songs of these days, which one makes sense pass? Those days or these days? Those days, you hear songs like "Ọmọ mi ṣohun rere tíyá." Àbí "Ọmọ mi gbọ́ tèmi." When you're intelligent, there's a song for you. Bàtà mi á dún kó kó ká tí n bá mọ̀wé mi. Bàtà mi á dún. When you no know book like me, you hear àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé. Okay, wọn kò fetí sílẹ̀ sóhun tólùkọ́ kọ́ wọn, ó yá, dòdò àti ráìsì. Máa jẹ. Ah, wait, wait, let us give it to public school head girl.
Oya.
Sing it for us.
Oya.
Oya.
Sing it, sing it, sing it.
Sing it.
Sing it.
Sing it. You were singing, you were trying to correct us, yes.
Jẹ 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 agogo.
Until you stayed in Odogunyan Ikorodu High School.
All right, ladies and gentlemen, as you can see, we are not playing tonight.
Yeah.
DJ YK Múlẹ̀.
Ẹ̀yin òbò àdúgbò wa, ẹ̀yin lẹ fún bùdàmú àdúgbò wa, kókó ní ìdààmú gbogbo yín, kókó lọ́ máa fi ń jó gbogbo yín.
Yeah, good evening, ladies and gentlemen. My name is Olatayo Makade, aka Jabo. Ọmọlúkọ sàtàmọ̀rọ̀ bùsọ̀lá ọ̀nà kan bẹ̀lẹ̀ jà ọmọ mẹ́mú mẹ́mú ọmọ rẹ̀ gbẹ̀nà gbòkò bẹ̀rẹ̀ náà rẹ̀ gbẹ̀rẹ̀ náà rẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ gbọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀ máa ká alẹ́ sá, ẹ̀ka alẹ́ mà. Mo kí gbogbo àwọn tí wọ́n wà ń bí lórí ìjókòó. Orúkọ tèmi ò yí padà, Ọlátayọ̀ Amọ̀kadé, aka Jẹ̀bú. Ọmọ olùkọ́sà àti ọmọ olùkọ́sọ̀lá oníkan òbílẹ̀ ìjà ọmọ mẹ̀mú mẹ̀mú ọmọ rẹ̀ gbénú gboko bẹ́ẹ̀ náà rẹ̀ ìgbérè náà kó bẹ́ẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ nígbó ọmọ Daniel Dani kẹ̀kẹ́ ọmọ arẹ́ gbùdú ọmọ ọba fún bírèkú 2019 November 29, ọmọ ìyá fún bí tó sì wà láyé tó máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Mo kí gbogbo àwọn èèyàn mi tó wà níbí pátápátá, my colleagues in the industry, our marketers, our promoters tó wà níbí. Mo kí gbogbo akú ọdún lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ fi àkókò yìí kí gbogbo àwọn èèyàn mi tó wà nínú ilé pátápátá wípé akú ọdún, akú ìyèdún. Ẹni tó ń kí yín ò yàtọ̀ sí ẹni tó ti ń kí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ní oríire òní wọn lọ́dẹ̀ gbogbo wa lórúkọ Jésù. Lọ́la láwùlá wọlé àkúwàtà ìlà òbílà àjàrà sí. Bíbélì tèmi sọ fún mi dájú wípé ẹni tí ń kọ́ ilé náà tí kì bá ń ṣe pé ó ń ṣe lásán, torí pé Ọlọ́run wà pẹ̀lú. I see my brother Ṣẹ́gun Gbogbo all the way from Abeokuta. God bless you for coming. You're not putting white, you're putting out butter colour. But your heart is white. God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore ọ̀fẹ́ tó kọjá ní last year. I see my brother Olasco in the building. Asolak Corporate Big Show. Mercy Ayegbe, God bless you. I got your back. Iyabo Ojo in the building. God bless you. Olúùlú. Olúùlú. Ó pọ̀ sẹ́ẹ̀. Ìgbà tí mo dé hotel mi ní Carrington ni mo ṣe mú àwọn tó ń sọ pé Ìjẹ̀bú ẹ wá. Kí lẹ sọ pé ẹni yẹn ṣe fún yín? Mo ní ó ra £5. Ó dẹ̀ rà sórí káàdì All-Star mi. Wọ́n ní kí ló dé? Mi ìbá ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ní ẹ jẹ́ kílẹ̀ mọ́ màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń gbé nínú London, èèyàn ni wọ́n. Tó bá fún yín ní £10, ẹ appreciate wọn. £5 lásán. Ọ̀rọ̀ tí mo gbọ́ nínú train ó ju pé kí n kọ story, kí n pe script conference, ká ṣe story movie. Ó mọ nǹkan tí mo ṣe fún ẹ o, kò lè jẹ́ lójú. Oyster card mo rà fún ẹ yẹn. Ibi táwọn kan ti ń lé kiri, mo ṣẹ̀ṣẹ̀ rà fún wọn. Ìwọ o dẹ̀ fẹ́ ojú òkú mọ́ pé ẹ̀gbọ́n ẹ fi mí lẹ̀. Tí n bá ti mú mọ́tò láti Òṣòdì dé Kòròdú, mo débi tí mo ń lọ. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń gbé ìlú òyìnbó, ẹ jọ̀ọ́, ẹ bá ń fún wọn ní àtẹ̀wọ́. Mo appreciate wọn gidi gan. Dupsy nìyẹn, Bilikiu, In fact, ìyẹn ò jẹ́ ká sinmi ní London rárá. From one location to another location, bá ṣe ń wọ Manchester là ń wọ Dublin, là ń padà wọlé one one hour. At the end of the day, tí wọ́n bá máa fún wa lówó iṣẹ́ wa, ṣé bílíkì ò sí bí 60-40 ní a bá gba owó yẹn ṣáà pé ọmọ jẹ́ kí wọ́n kí jẹ́gún. Ẹ wọ mọ́tò, mo ṣe Uber fún yín, ó wá gbé yín, ẹ sùn sóòtẹ́, ẹ̀ jẹun kọ́fì, èmi ò kà sí kinní. Ṣùgbọ́n all the same, I'm happy to be here tonight. Àkọ́kọ́, I would like to say a big thanks to Afeez Owo. God bless you, my brother, for supporting my brand through last year. God bless you. I got my sister from another mother, Kudi Alagbo. God bless you. Ó pọ̀ sẹ́, tí yẹn bá ti ṣẹnu fúró nínú industry, gbogbo ẹ̀kọ́ máa máa lọ ní. Ṣọlá Gaji, I see you, my brother. Alesh, torí pé mi ò support the brand ẹ, you can come down to my housewarming. Ìrètí wọn náà máa dé. Ọdún yìí ṣe fún mi kí n ṣe fún ẹni ìtẹ̀lẹ̀.
Yeah, gègé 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 gègé, ó pọ̀ sẹ́, ó pọ̀. This is no be Agége, this is no be Agége. Yẹmí Ẹlẹ́ṣọ̀, ó yá, máa ṣọ, máa ṣọ, máa ṣọ. Okay, everybody, let's go. Ọmọ bọ̀tì, e dey there, e dey there, e dey shake, e dey roll, e dey shake, e dey shake, e dey shake. Bóyá bẹ́ẹ̀ e dey roll, e dey roll. Okay, lórí beat yẹn gangan, àwọn ọmọ làgbọ̀ràn tí wọ́n rán ní ìwé kéékèèké, wọn kò fetí sílẹ̀ tólu lólù kọ́kọ́ wọn kéékèèké. Olùkọ́ ní kán kàwé, wọ́n sì máa ṣeré ká, wọ́n á jẹ jẹ jẹ, wọ́n kò tó òkòtò ké. Iṣẹ́ iṣẹ́ ìyẹn kì í ṣe tiwọn. Eré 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 sáré ní. Olùkọ́ ní kán kàwé, wọ́n á sì máa ṣe. Oh yeah, everybody, let's go now. Hey, Murphy Afọlábí. Lábẹ́ igi òròǹbó, ibẹ̀ la gbé ṣeré. Adékàs. Inú wa dùn kékèké, ara wa yá kéèké. La okay, this now. Alẹ́ lẹ máa ń wọ̀, ìrọ̀lẹ́ lẹ máa ń fọ̀, alẹ́ lẹ máa ń fọ̀, ìrọ̀lẹ́ lẹ máa ń parties. Lábẹ́ kan, lọ́tẹ̀ kan, ẹni sọ́ọ̀dì.
I love you, I love you, Ijebu Brand. I love you. Keep supporting good brand. I got my brother here, Kenny Black. Love you, bro. Ó pọ̀ sí i.
Oya now, six more years dey shake. Six more years dey shake. 6 more years dey shake. Ijebu, Ijebu. See, because of big bum bum. Hey, you want to die there.
Come on, come on.
Sorry, my pastor dey here. You will not die there. You will not die there.
What you say?
You will not die there.
Tell them now.
Hey, tell them what? I don't know what I dey talk
All right, all right, all right, all right, all right, DJ. All right, DJ, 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 DJ.
Thank you. You know where the Ijebu? Go, go on, go on, go on.
All right, now, very big one, ladies and gentlemen.
Ẹ wọ́n lọ máa ṣàkọ̀rọ̀ awé o. Many things can be deceiving. Okay, let's go. Yeah, Alice. Eh, nobody mori olówó. No go dey carry shoulder sókè fálànù rẹ̀ o. And as e be, nobody know tomorrow. Tomorrow go be my brother, no go lose hope o. Oya, pray for yourself, oya say, my head o, jẹ́ kí n ríre, oh Lord of mercy, my head o, jẹ́ kí n ríre gbà, kájé kò wọlé, my head o, jẹ́ kí n ríre gbà, hey, my head o, jẹ́ kí n ríre gbà. Let's go. Life we no jẹ́ we no rubber, na why I dey pray to Baba. As I dey fast and pray, make my hustle just dey pay. Ṣèbórí lè jẹ́ fi ń làbú o, ìwọ ló dẹ̀ ṣe fún Tinubu o. Owó afẹ́fẹ́ Adénúgà, epo rọ̀bì ọ̀tẹ́ dọ́là. Mo fẹ́ lówó láyé o, owó la fi ń ṣeré láyé yìí. Mo fẹ́ kọ́lé mọ́lé kí n rí bá ti ṣe é lọ. Keep my level, make I no dey borrow post. Who destined to go far, we surely get there. Eh? If you don hear IBD, olówó ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Olúwa kà mí mọ́ wọn. Bàbá, pray for yourself, oya say, my head o, jẹ́ kí n ríre gbà, ó lọ́dọ̀ mercy, my head o, jẹ́ kí n ríre gbà, kájé kò wọlé, my head o, jẹ́ kí n ríre gbà. Eh, eh.
My head o, jẹ́ kí n rí rẹ̀. Ẹ́ wọ́n sọ́kòtò, ẹ̀jẹ̀ jẹ́ lọ́tò. Me I dey pray, make e no rain. E no go rain for all of us here. E no go rain for MC. E no go rain for anybody here.
Ace, Ace, calm down, calm down, calm down. Ace, DJ, hold on. Hey, fowó yẹn lẹ̀. Fi owó yẹn lẹ̀ náà. DJ, stand up. You don blow. There is one question I want to ask you now. Listen, I'm not hungry type. Come, what? I'm doing this on Instagram. What I don't share now. Bye bye. You wan blow in your life. Hello, be real. Inside this token money that is freaking you. Inside this money or your career, pack one. No, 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 if no, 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 no. Ebi they go, calm down. Kí ló ṣe ẹ́? Wo mọ́tò tó le jù ta èmi mo ní. Inside this money or you blow, pick one.
Na to blow.
Oya, dey go. Oya, go. Yeah, oya.
Okay, yeah. I'm making it, amen, oh. I'm getting money, amen, oh. They no fit stop my shine, oh. Wah, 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 this is my time, oh. Tí bá wọlé, wọ́n máa fọ́. Lámbà mi lọ́ máa gbọ́, oh. So like you dey para, wetin be matter, we dey japa. Blessing follow me everywhere I go. Now I dey call me ọmọ ológo ajé. Ayé àkàmàrà, you go see me for your TV gbàgbé. Watch me like camera, wah, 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 wah. Don't you say you don't know me, real so like in your 90. Yeah, I'm moving with prosperity, making money till eternity. If you get money, do
Ẹ fún mi lówó, ẹ fún mi lówó, ẹ ní mílíọ̀nù owó bàbá, ẹ fún mi lówó, ẹ fún mi lówó. Hey. Jay, Jay.
Dem no fit take my energy like sun, I must surely shine. Music is my therapy. This guy. That's how you roll like a dicey. Ọmọ tó já sí JJ, I'm so flashy.
And I'm low DJ. Play me mommy, play me mommy DJ. DJ Rufy àgbà, DJ Yoxi àgbà, play me mommy. Boss.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ.